Ẹ jẹ́ máa kí yín lọ́kùnrin àtobìnrin, lọ́mọdé àtàgbà, níbi gbogbo tẹ̀tí láǹfààní láti máa wò mí tẹ̀sí tí ń gbọ́ mi. Ògidì ìròyìn rèé, òun ló ń dé sójú ìwòran yín àti etí ìgbọ́ yín láti ìkànnì móhùnmáwòrán Olórí Ẹwà Adé TV. Eléyìí ni ìròyìn ògidì ní yàjóyàjó, àwọn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìpínlẹ̀ Ògùn, ní ìlú Abẹ́òkúta tí ṣe olú ìlú ìpínlẹ̀ Ògùn lọ́wọ́lọ́wọ́ báyìí, níbi tí àwọn ọ̀dọ́ tí wọ́n ti ń fi ẹ̀hónú wọn hàn nípa wípé kò sí epo bẹtiró, ọ̀wọ́ngógó epo àti wípé owó náírà eléyìí tí a ò rí gbà ní ilé ìfowópamọ́sí wa. Eléyìí ló mú kí àwọn ọ̀dọ́ ìlú kí wọ́n bínú tán, kí wọ́n faraya pé tó báwo la ṣe wá fẹ́ ṣe eléyìí sí. Ẹ wò ó, òun náà làwọn àwòrán eléyìí tẹ̀ ń wò lójú móhùnmáwòrán yín yìí. Àwọn àwòrán yìí ń ṣàfihàn ohun tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní ìlú Abẹ́òkúta ní ìpínlẹ̀ Ògùn láwọn agbègbè kan léyìí tó bẹ̀rẹ̀ láti Àṣérò tó fi lọ títí tó fi dé Àdátán roundabout ni wọ́n ti ń dáná sun àwọn táyà lójú títì, léyìí tó sì jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ eléyìí tí wọ́n wa ọkọ̀ wọn kiri, bóyá àwọn ọlọ́kọ̀ aládàáni àti ọlọ́kọ̀ èrò, gbogbo wọn pátápátá ni wọn ò ríbi gbà, tí kálukú sì ń sá àsálà fún ẹ̀mí rẹ̀ àti àwọn aráàlú pẹ̀lú. Ẹ wò ó, ògidì ìròyìn rèé láti ìkànnì Olórí Ẹwà Adé TV. Ẹ dákun, ẹ máa bá mi pín, ẹ máa bá mi share rẹ̀, kọ́lọ́run Olódùmarè kó ṣàánú wa. Ẹ tiẹ̀ já bira wa léèrè gan, níbo là ń lọ lórílẹ̀‐èdè yìí? Kí ni ohun tó ń ṣẹlẹ̀ sí wa gan? Ọmọ ẹlẹ́ran wa ó ti padà jẹ egun, kò tiẹ̀ wá tún rí egun jẹ mọ́ gan báyìí, ó ti ń jẹun lásán. Ọmọ aláṣọ wa ti ń rìn ìhòhò, kò wà kísà mọ́, nítorí pé kò tiẹ̀ sákísà mọ́ tọmọ aláṣọ fẹ́ wọ̀. Ìhòhò báyìí lọmọ aláṣọ ń rìn kiri. Kí la wá fẹ́ ṣe sílẹ̀ yìí? Nítorí pé ó kàn mí, ó kàn yín, ó kan gbogbo wa. Ẹ jẹ́ ká tún wá rọ gbogbo àwọn ọ̀dọ́ o pátápátá káàkiri àgbáńlá ayé, ká bára wa sọ eléyìí tí ń jẹ́ òtítọ́ ọ̀rọ̀, nítorí pé ohun gbogbo tá à ń ṣe yìí, ẹ má jẹ́ ká gbàgbé pé àwa masses, ìyẹn àwa tí àwa aláìní, òun náà la tún fi ṣe ara wa. Ká rọra pẹ̀lú àwọn ìbínú tàbí ìfi ẹ̀hónú hàn tá a bá fẹ́ ṣe, ká má fi para wa lára, ká má bà dúkìá onídúkìá jẹ́. Onídúkìá tó jẹ́ pé òun gan bẹ lọ́hùn, ó ń rawọ́ rasẹ̀ sí Elédùmarè ní pé báwo lòun ṣe fẹ́ ṣe gbogbo àwọn gbèsè èyí tó wà níwájú òun lọ́tún àtòsì, tí àwọn kan bá tún wá lọ dáná bọ̀, ṣe mọ̀ wípé nǹkan tó burú jáì ni. Nítorí ẹ̀ lèmi fi ń rọ gbogbo àwọn ọ̀dọ́ pé ẹ dákun, ẹ dábọ̀, ẹ jẹ́ ká rọra o, ẹ jẹ́ ká ṣe jẹ́ẹ́jẹ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́kùtù, ẹ jẹ́ ká bínú mọ níwọ̀n, nítorí ẹ má jẹ́ ká gbàgbé wípé ntẹ́ni tí aláìmọ̀kan tó fi ń ṣe rẹ̀ lọ́pọ̀lọpọ̀ ìgbà ó pọ̀ ju tó fi ń ṣẹni ẹlẹ́ni lọ. Ẹ dákun, bẹ́ẹ̀ ṣe láǹfààní láti máa wò mí lórí ìkànnì Olórí Ẹwà Adé TV. Ẹ máa bá mi pín, ẹ máa bá mi share rẹ̀. Queen Tóyìn Zainab Adéníjì lórúkọ mi. Mo dúpẹ́ o, ẹ ṣé.